Dàbí ènìyàn.
Okay, man.
Èrò rere ló ní sí wa o.
Ènìyàn fíra ẹ̀wé.
Bẹ́ẹ̀nìyàn fíra ẹ̀wé Ọlọ́run o,
Ajẹ́ra ẹ̀ níyà o. Erùpẹ̀ lásán ṣáàlà jẹ́. Irú Ọlọ́run ní òsì o. Wow, Ashabiara, okay, Ashabiara, that's the woman. Check out. What do you see? Do you like what you see? Oh yes, alága dúró, oró dédé ó kàn dúdú. Ọmọ mi ni o, ẹ bá mi follow ẹ o.
sir.
I'm telling you.
On social media, on Instagram.
Yeah, what's your YouTube?
Across all my social media platforms is Ashabiara Alaga.
Across all social media platforms, Ashabiara Alaga, For your ceremonies.
Alaga.
Alaga dúró tó bá nídìí àwọn tó máa bẹ abẹ hand oró ẹjọ́ ju kò sí bó ṣe ó dùn bàjẹ́.
Yes, for wedding. Ah.
In fact, wàá ti like ẹ jù. Very powerful.
Thank you, sir.
Àṣàbí Alára.
Ṣé ti gbọ́?
Àṣàbíàrà.
Ṣé ti gbọ́? Wàá ti máa gbọ́.
All social media platforms.
Wàá ti máa gbọ́. Wàá ti máa gbọ́.
Bá mi follow ẹ bẹ́ẹ̀.
Wàá ti máa gbọ́.
Àríra ríra, gbogbo wa la ó ríra wa.
Oh, yes.
Ẹ jẹ́ ká ríra ń bẹ̀. God bless you.
Thank you.